Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Ọ̀rọ̀ Yorùbá kan ló ní torí ọjọ́ ìrègùn la ṣe é ṣoore. Ọ̀rọ̀ Yorùbá yìí gan-an ni ò jẹ́ kí ọ̀rọ̀ tó ń tẹnu àgbà olóṣèlú ilẹ̀ Yorùbá yìí jáde, tó tún fẹ́ẹ́ di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, Olóyè Bọ́lá Ahmed Tinubu. Ó yanilẹ́nu. Abẹ́ ò rí nǹkan bí Bọ́lá Tinubu ṣe ń tú pẹrẹpẹ ọ̀rọ̀ síta ní gbangba ìta torí kó lè rí ojú rere àwọn délígéètì dìbò fún. Àwọn ọ̀rọ̀ tí Tinubu ń sọ yìí ti fi hàn pé afọbajẹ gan lòun, bẹ́ẹ̀ afọbajẹ kan kì í jọba nílẹ̀ Yorùbá. Èèwọ̀ tún wà ní ti Bọ́lá Tinubu tó pera rẹ̀ ní afọbajẹ tó tún fẹ́ máa wọ́nà láti jọba báyìí. Tinubu ní òun lòún wà nídìí bí ààrẹ Muhammadu Buhari ṣe di ààrẹ lọ́dún 2015, torí Buhari ti sọ ìrètí nù pé òun lè di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, àfi ìgbà tí òun tó dá sí ọ̀rọ̀ Muhammadu Buhari kó tó di ààrẹ lọ́dún 2015.
Èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, olùlẹ̀, ó ṣe kejì, olùlẹ̀, ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀, àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé.
Tinubu ní òun gangan ni Buhari fẹ́ lò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lọ́dún 2015 kí òun tó fi orúkọ Yẹmí Ọ̀sínbàjò sílẹ̀. Ó ní òun ló ń sọ Yẹmí Ọ̀sínbàjò igbákejì ààrẹ ilẹ̀ yìí. Aṣíwájú tún ní òun ló ń mú Dàpọ̀ Abíọ́dún jáde kó wáá ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn. Òun ló ń sì wá ọ̀nà bí Dàpọ̀ Abíọ́dún ṣe dìbò wọlé di gómìnà ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2019.
Ọdún ó ti lé lọ́dún 25 sìn tí mo ti ń sìn wọ́n bọ̀. Eléyìí tó jókòó lẹ́yìn mi, Dàpọ̀, ṣó wàá lè sọ pé òun lè di ìdádì gọ́fúnà tí ó bá ṣe mí? Àbí àbádìjọ wà ń stadium gan ni gbogbo pósẹ̀ wọn ya tán. Ó ní àsíá ẹgbẹ́ gan wọn ò fẹ́ gbé fún. Ẹ lọ wo fídíò ẹ̀ mi tí mo gbé lẹ́yìn. Tó bá fẹ́ bọ́ Ọlọ́run nípò ẹ̀, á mọ̀ pé òun ò lè di gọ́fúnà láì ṣe iṣẹ́ Ọlọ́run àtẹ̀mí.
Ẹ gbọ́, ṣáà wá lè sọ wípé ohun tí Tinubu ń ṣe kò dáa ni bó ṣe ń pe àwọn ènìyàn wá jẹun? Ṣebí torí májìyà làṣẹ yá mọ́jìyà lọ́fà. Bóyá Tinubu ti mọ̀ wípé òun máa padà nílò àwọn tó ń fi sípò yìí ló fi ń ṣe bẹ́ẹ̀ nígbà náà. Ṣebí táwo bá kì fún ni, àá kì fáwo padà ní Yorùbá wí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Tinubu àti àwọn tó fi sípò yìí kò fẹ́ rí bẹ́ẹ̀ mọ́. Àwọn tí Tinubu pè kó wá jẹun ló fẹ́ máa mú un lọ́wọ́ sẹ́yìn báyìí. Ọ̀pọ̀ nínú àwọn tí Tinubu pọ́n léyìn ló fẹ́ máa fi gé jẹ nígbẹ̀yìn. Buhari tí Tinubu tì lẹ́yìn tó fi di ààrẹ lọ́dún 2015 ló ti fẹ́ máa sọ̀rọ̀ di bá mi mọ́ Tinubu lọ́wọ́. Àbẹ́ òrí Yẹmí Ọ̀sínbàjò tí Tinubu sọ di igbákejì ààrẹ, tóun náà tún tako Tinubu báyìí, ó lóun náà fẹ́ di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà dandan. Tinubu ní Dàpọ̀ Abíọ́dún ò ṣètò mọ́, wípé Ọ̀sínbàjò ní Dàpọ̀ fẹ́ máa bá lọ. Bóyá ọ̀rọ̀ Yorùbá tó ní nǹkan tó dùn kì í ṣe tẹnìkan ní Yẹmí Ọ̀sínbàjò, Káyọ̀dé Fáyẹmí, Ìbíkúnlé Amósùn àti àwọn míín fi jáde dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ tí wàá di bó lọ yà mí báyìí. Ọ̀rọ̀ ìdìbò abẹ́nú láti yan olùdíje ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ti wá di kọ́lọ́mọdọ́mùyà rẹ̀ gbé báyìí láàrin Tinubu, Ọ̀sínbàjò, Amósùn, Káyọ̀dé Fáyẹmí àtàwọn míín. Ṣùgbọ́n ṣá, ìgbẹ̀yìn láláyò ń ta. Tẹ́ ẹ bá gbádùn fídíò yìí, ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí kẹ́ ẹ lè máa gbádùn wa síwájú sí i.